Ẹ káàbọ̀ sórí ètò Ewé ń Jẹ́ níkànnì Àmútajérò. Orúkọ tèmi ni Olúwaṣeun Oyèbádé. Lọ́jọ́ tòní, ohun tí a fẹ́ máa ṣe àyẹ̀wò rẹ̀ òun ni wọ́n ń pè ní Gnetum africanum. Ẹ lè mọ̀ wípé botanical name ló tún dárúkọ yìí pé kí ni ń jẹ́ Gnetum africanum. Ní èdè tiwantiwa, òun ni wọ́n ń pè ní ẹ̀rù. Ẹ̀rù onìkan tí à ń pè òní yìí. Ẹ̀rù tí botanical name ẹ̀ jẹ́ Gnetum africanum, ẹ̀rù òní yìí. Kéṣe mi ni màá máa ṣàlàyé pé báyìí báyìí là ṣe ń lò. Ẹ mọ̀ wípé ẹni tí ó mojú ọ̀nà gangan òun ló yẹ kó síwájú. Ẹni tí ó sì mojú ọ̀nà náà lọ́jọ́ tòní, àwọn náà ni Ìyá Ewu tí wọ́n jẹ́ olórí àwọn alágbo ní Sòókò ní ọjà Òjé nílùú Ìbàdàn. Mo kí ń káàbọ̀ sórí ètò ní ọjọ́ tòní, màmá wa. A kú dédé àsìkò yìí.
Àsìkò ní o.
Tọ́, mo ti sọ kárí kalẹ̀ pé Gnetum africanum, ṣùgbọ́n a lè dọ́jà ká sọ pé à ń béèrè Gnetum africanum. A ní ẹ mo fẹ́ ra ẹ̀rù. Ẹ̀rù, ẹ dákun, kí nìkan tí ẹ̀rù jẹ́ gan?
Ẹ̀rù jẹ́ o, ẹ̀rù tẹ̀ ń wò yìí lọ́wọ́ mi tí mo gbé síwájú, ìyẹn ni wọ́n ń pè ní ẹ̀rù alamọ.
Ẹ̀rù?
Alamọ.
Ẹ̀rù alamọ.
Ìkejì rẹ̀ ni wọ́n ń pè ní ẹ̀rù àwọ̀nká tó jẹ́ àdìmọ́.
Ẹ̀rù àwọ̀ká.
Àwọ̀nká, àwọ̀nká tí ń jẹ́ àdìmọ́.
Tí ń jẹ́ àdìmọ́. Ẹ̀rù àwọ̀nká tí ń jẹ́ àdìmọ́. Ẹ pè lè ní ẹ̀rù Ẹ̀rù alamọ.
alamọ.
Kí ni ìyàtọ̀ tó wà láàrin méjèèjì?
Ìyàtọ̀ tó wà láàrin méjèèjì ni wípé ẹ̀rù alamọ tí mo mú dání yìí, ó wúlò fún gbogbo nǹkan púpọ̀. Tá a bá fẹ́ ṣe àgbo, kódà kó jẹ́ àgbo ibà náà ni, ó gbọ́dọ̀ wà nínú ẹ̀. Kó jẹ́ àgbo kòkòrò la fẹ́ ṣe, ó gbọ́dọ̀ wà nínú ẹ̀. Kò sí ìwúlò rẹ̀ pọ̀. Ibi tí ìwúlò rẹ̀ tún wà tó pọ̀ sí, tá a bá bímọ tuntun, ẹ fẹ́ máa jó ìwọ rẹ̀, ó ń bẹ nínú nǹkan tá a gbọ́dọ̀ púpọ̀ pẹ̀lú àwọn yòókù tí wọ́n mọ̀ fi jó ìwọ ọmọ.
Ìwọ ọmọ.
Tó ìwúlò ẹ̀rù yìí ó pọ̀ púpọ̀ jù. Débi pé ẹlòmíì níbi tí ìwúlò rẹ̀ pọ̀, wọ́n fi ń ṣe tùràrí, kò sí nǹkan tí wọ́n fi ń ṣe. Ìwúlò ẹ̀rù yìí ó pọ̀ gan. Kò sí nǹkan tí a kì í fi ẹ̀rù alamọ yìí káàkiri ṣe.
So, ìgbà tí wọ́n sọ pé a lè fi sínú àgbo bà, a lè fi jó ìwọ ọmọ tuntun, tá a bá fi síbẹ̀, kí ni nǹkan tí yóò wá tún bùkún nǹkan tí yóò mọ̀ ṣe nínú rẹ̀? Kí ni nǹkan tí yóò fi jẹ́ kó yàtọ̀? Torí tá a bá fi sí, yóò ṣàníṣẹ́ tí ó ṣe.
Oníṣẹ́ tí ó ṣe ní tẹ́ bá fi sí ẹ̀rù yìí, tá a bá fi pé a fẹ́ fi jó ìwọ ọmọ, tá a jò mọ́ pẹ̀lú àwọn nǹkan kan, nǹkan kan tá a jò pọ̀ mọ́, tí wọ́n fi ń jó ìwọ ọmọ, ó máa máa jẹ́ kí ìwọ ọmọ yẹn ó jiná láti inú.
Láti inú. Lórí pé tibà, torí mo mọ̀ pé a ti ṣètò kan rí ta dárúkọ nípa ìtọ́jú àìsàn ibà. Tá a bá fi sínú tibà náà, kí ni nǹkan tí ó mọ ipa tí ó mọ kó mọ̀?
Àgbo tá a bá sa gbogbo àgbo tán àti gbogbo egbò àtewé tá a fi sí, ó ń bẹ nínú tá a fi tẹ́lẹ̀ tí wọ́n fi ṣe àgbo rẹ̀ tí ó fi jiná.
Ṣé a wá sọ pé lè wá jẹ́ bí adé fún gbogbo àwọn ewé àti egbò tá a bá ṣàpapọ̀?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ̀rù Ẹ̀rù alamọ ó jẹ́ bí adé sí gbogbo àwọn tewétegbò.
alamọ. Kò sí nǹkan tí a kì í fi ṣe.
Kò sí nǹkan kan tí a kì í fi ṣe.
Iṣẹ́ ìwúlò rẹ̀ pọ̀.
Eléyìí tí ẹ wá pè ní ẹ̀rù kejì yìí.
Ẹ̀rù àwọ̀nká yìí, ó ní àwọn àgbo tá a lè fi òun ṣe. Torí pé lílò rẹ̀ ni ló pọ̀ jù táwọn èèyàn máa ń lò fún nǹkan míì. Ṣùgbọ́n tá a bá fẹ́ lo àgbo míì la máa ń lo òun fún, tá a fi tẹ́lẹ̀ rẹ̀ yóò jẹ́ òun lọ́tọ̀.
Ṣé yàtọ̀ kan kan wà láàrin méjèèjì tó gbọ̀ngbọ́n?
Ìyàtọ̀ wọn pọ̀, lílò eléyìí ó pọ̀ ju eléyìí
eléyìí lọ. Lílò àwọn ká.
Àwọn alamọ.
Alamọ.
Ó pọ̀ ju àwọn ká lọ.
Ju tàwọn ká lọ. Ṣùgbọ́n gbogbo ẹ̀ náà lórí pé ká fi mọ́
nǹkan kan kún nǹkan kan ni.
Nǹkan kan kún nǹkan kan tí ó fi jẹ́ kó wá ṣiṣẹ́ dáadáa. Ṣùgbọ́n tó wá mọ̀ pé òun fẹ́ kí àgbo, ó sì mọ̀ pé eléyìí o.
Ọ̀tọ̀ níṣẹ́ tiẹ̀. Ọ̀tọ̀ ní lílò àwọn ká. Ọ̀tọ̀ ní lílò àwọn ká tá ń lò fún alamọ yìí, lílò tiẹ̀ ló pọ̀ jù.
Ṣé nígbà míì wà tó jẹ́ pé èèyàn bá fẹ́ dáná, mo ti rí ibi kan tí wọ́n ti ń ṣe kùnú nǹkan kan rí tó jẹ́ pé wọ́n wá ń sọ pé ṣé ẹ ti fẹ́ rù sí, ẹ ti fi ginger sí.
Bẹ́ẹ̀ni. Òun náà la fi sọ fún yín pé lílò ìwúlò tiẹ̀ ó pọ̀ jù, eléyìí wọ́n máa fi ṣàwọn yẹn.
Òkè lè ní wọ́n fi ń ṣe àwọn ènìyàn.
Àwọn ginger nǹkan kan eléyìí wọ́n máa ń lò sí. Ó pepper soup náà máa ń lo eléyìí.
Wọ́n fi ṣe pepper soup.
Bí wọ́n ń ta yẹ́rìyẹ́rì.
Yẹ́rìyẹ́rì òun náà máa wà ńbẹ̀.
Tó yẹ pé tá bá ní ká máa sọ̀rọ̀ nípa àwúlò rẹ̀, á sọ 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 sọ
Á sọ tó pọ̀ tó máa kúnlẹ̀.
Ká máa sọ eléyìí, ibo la ti lè bá wọn pàdé? Ṣé nǹkan tá a lè gbìn lẹ́gbẹ̀ẹ́ lé wa ni, àbí bó la ṣe lè rí ṣalábàápàdé rẹ̀?
Ibi tó ti ń wá sọ́dọ̀ tiwa náà kì í ṣe tòsí, inú oko ló wà. Àwọn tó bá ní nínú oko, torí igi ńlá ni igi rẹ̀, igi ńlá ni igi tí wọ́n ń so lé lórí, igi ńlá inú oko ní ti máa ń wá. Àmọ́ tẹ́yìn bá fẹ́ ríra, ẹ máa dé inú ọjà lọ́dọ̀ àwọn alágbo, ibẹ̀ lẹ ti máa rí.
Láti rí rà. Ẹ dákun, gbogbo àwọn kìíní ìṣèkèṣe pé wọ́n jù báyìí, ká mọ̀ sọ pé ẹgbẹẹgbẹ̀rún lọ́nà ẹgbẹẹgbẹ̀rún.
Nǹkan wọ́n bẹ́ẹ̀ bá fẹ́ ₦100 wà, ní 200 wà, láti fi ti bẹ̀rẹ̀ náà nìyẹn.
Láti téèyàn bá sì fẹ́ rẹ̀ nímọ̀ bèrè pé kí ló fẹ́ fi ṣe.
A lè bẹ́ẹ̀ tó máa fi ṣe nílò èèyàn ohun tí ẹni tó ní kọ́ lọ rà, ó ti mọ nǹkan tó ń fẹ́ fi ṣe tó fi wá béèrè sọ alágbo.
Ẹ ṣeun màmá wa. Tó a ní rí jù báyìí lọ lórí ètò Ewé ń Jẹ́ ní abala tibí lọ́jọ́ tòní. Ohun tí a ti sọ̀rọ̀ nípa rẹ̀ náà ni Gnetum africanum, eléyìí tó jẹ́ wípé ó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ìtọ́jú, wípé apá kan rẹ̀ tí a bá fẹ́ ṣe pé à ń kí àgbo, a gbọ́dọ̀ ṣaláì mọ́ lò níbẹ̀. Apá míì náà pé lórí àwọn nǹkan tá à ń jẹ kó ta yẹ́rìyẹ́rì, kó dùn lẹ́nu wa, apá míì náà níbẹ̀ nìyẹn. Ẹ ṣeun màmá wa Ìyẹ̀wù lọ́jà Ìsoko lóje, ẹ ṣeun. Orúkọ tèmi ni Olúwaṣeun Oyèbádé. Títí ọjọ́ 8 òní tá tún máa pàdé lórí ètò, ká ní ọjọ́ tó dára.